Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Sókè o, iná ọmọ ti jó failed actress o. Failed actress ti fojú sunkún àwọn ọmọ ẹ̀ o. Wọ́n ti gbókùú ọmọ ránṣẹ́ sí failed actress o. Gistlover, wọ́n ti gbókùú ọmọ ránṣẹ́ sí o. Ó ti gbóhùn sókè o. Dá padà làwa wá ṣe fún olórí burúkú olè olè tó kànyàn wá sọ́dọ̀ wa, tẹ́ wá gba 2.650, tó tún wá sọ pé yẹ ń sunkún. Olórí burúkú yẹ tí ṣìkòlófà madness pawó ló ń sunkún. Mò ń béèrè lọ́wọ́ ẹ̀, Gistlover, olè ní ẹ́, olè ní ẹ́. Lọ wáṣẹ́ ṣe, lọ wá wọ́ṣẹ́ ṣe, má máa dúpọ̀ àwọn èèyàn mọ́. Olè ní ẹ́, Gistlover, olè, olè ní ẹ́, olòṣì, oníbàárà, olè. Ó ti gbóhùn sókè. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ wá wà, àṣírí ti tú o. Gistlover ti padà sunkún kíkorò. Àà, èmi ò lè mú ẹ ti mo mọ̀ pé lórí burúkú olè ní ẹ́, olè. 2.650 láti January, olè. Èmi ò sọ fún yín, èmi ò sọ fún yín. Gistlover olòṣì, ẹ jẹ́ ká ka nǹkan tó kọ. Olórí burúkú olè, olè. Ó máa gbọ́ ọmọ gbìn bí èbíṣu ni. Ó máa gbé ọmọ gbìn, gbogbo ọmọ ẹ ló máa gbé gbìn bí èbúṣu. Ibikíbi táwọn ọmọ ẹ bá wà, Gistlover, wọ́n máa fòkú wọn ránṣẹ́ sí ẹni. Ẹ wá wo nǹkan tó kọ, ẹ̀yin èèyàn, ká tó gbọ́ fídíò. Ẹ wò, ẹ jẹ́ ń play ẹ̀ fún yín. Ẹ wò, ẹ wò, ẹ wò, ó dé padà, olóṣì olè. Fídíò yẹn dùn, fídíò ta post yẹn dùn, kò mọ̀ pé màá sọ̀rọ̀. Ó ní she don cry tire. Ẹ wo lórí burúkú, ta ló cry inú èmi àti ẹ? Ó ní una dey see her voice. Àwèrè, èmi tí mo wà nú AC tí mo ń jayé orí mi. Olòṣì, olè àtòbò jẹun, olórí burúkú, onírọ̀bà báńdì òbò, olòṣì, ọmọ onínàkúnà, olórí burúkú. Rò pé mi jẹ́ àwọn agége tán wá dáwó fún ẹ. Olè abanilórúkọ jẹ́, gba fóònù, olè. Gistlover, olè abanilórúkọ jẹ́, gbowó, olè. Ó ní you just dey start o, Eliza. Òun ò ní nísinmi, ayé òun máa bàjẹ́ ni. Wọ́n máa bọ́ bàtà òfò, wọ́n máa bọ́ bàtà àbànújẹ́, wọ́n máa bọ́ bàtà ikú òjijì sẹ́nu ọ̀nà ilé òun lórí àwọn ọmọ òun. Ìyẹn failed actress Àdótòṣì, olè. Ó ní ikú òjijì máa fall lé òun àtàwọn ọmọ òun tó máa rùkú wọn wálé. Ó ní she say na me arrange the labourer, say na set up. Ó dáa, kí ló dé tó ṣe post ẹ̀? Kí ló dé tó ṣe post ẹ̀? Ò ṣe gba evidence? Olè abanilórúkọ jẹ́, gba fóònù, olè, olè. Gistlover Àdótòṣì, failed actress, olè. Ó ní always defending rubbish. Ó ní I say me and you on this app, you no go ever get. Ìwọ ló ní peace of mind. Success mi ni màá fi pa ẹ́, success mi màá fi pa ẹ́, beauty mi màá fi pa ẹ́. Gistlover, kò yẹ àwọn aṣọ tó da léèsì tó jiná màá fi pa ẹ́, góòlù wíwọ̀ màá fi pa ẹ́, ilé kíkọ́ màá fi pa ẹ́, mọ́tò rírà màá fi pa ẹ́. Na you no go get peace of mind. Ó ní dear GLB, olórí burúkú olè nation, please help a young man who is trying to find. Ah, olè, ẹ wo ti ń tọrọ bára. Olè, olè, Gistlover, olè. Gbogbo ẹ̀yin tẹ́ bá dáwó fún bọ̀bọ̀ yẹn, ẹ máa fọwọ́ yín gbé ọmọ yín sí ni. Àdàbí tó bá jẹ́ pé òtítọ́ ni bọ̀bọ̀ yẹn wá sọ lókù. Ọkùnrin ni o, ọmọdé ni o, àgbà ni o, tó bá fi lè dáwó fún David, àdàbí tó yẹ pé òtítọ́ ni David gbé wá. Àmọ́ tó bá jẹ́ pé irọ́ ni David gbé wá, ó máa fi ọwọ́ ẹ sin òkú àwọn ọmọ ẹni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Tó bá fi lè dáwó, ẹ ti rí, ẹ ti rí nǹkan tó ẹ purọ́ mọ́ mi. Ẹ wò, ẹ ti rí. Ó ní ẹ wò, dear GLB nation, please help a young man who is trying to fend for his family. Ṣé ti rí? Olè Olè o, olè, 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 Gistlover olè. Ẹ má dáwó o. Tẹ́ ẹ bá ti dáwó fún David, ẹ máa fọwọ́ yẹn gbé òkú sí ni o. Òkú àwọn ọmọ yín lẹ máa gbé sí. Àdàbí tó bá jẹ́ pé òtítọ́ ni David gbé wá. Ẹ wò ó bó ṣe fòkú Mohbad gbowó rèé o. Nigeria Police, ẹ gbà wá o. Gistlover ti pa Nàìjíríà tán fún donation. Ó lè, ẹ wò ó, ẹ wò ó, Gistlover ó lè. Ẹ wò ó, wọ́n jọ gba 2.650 lọ́wọ́ wa ní o. Ó ní but Lizzy want to use the cut and join olórí burúkú hungry policeman. Ẹ wò ó, ṣé rí? Ó tún ṣépè fọlọ́pàá. Ṣé ti rí? Ẹ wò ó, lẹ́yìn tó ti lọ, àwọn náà lọ report wa lọ́dọ̀ ọlọ́pàá o. Ẹ wò ó, olórí burúkú hungry policeman take harassment. Àwọn náà lọ sí station o. I have voice note from the man's family. They are helpless. Irọ́ ló ń pa o. I'm not begging for money for him or anything. If we have any good lawyer for GLB Nation, please kindly reach. Irọ́ ló ń pa ó lè. It's urgent. Lati Suebebe is saying the man should do a public apology and return all the money they paid to him after doing their job. Ṣé ti rí? Ṣé rí pé Gistlover ló rọ́dọ̀ yẹn? Ṣé ti rí pé Gistlover olè, olè? Ó ní una dey see that kind cheating. Ṣé gbọ́? Ṣé àwa la bá gbowó láti January? Ó ní àǹlà tí o àti Lizzy o, mọ́tò ló máa pa òun àdótòṣì failed actress àtọmọ òun àtẹbí òun. Ó ní ẹran ògún ní ọmọ òun tó ṣẹ̀ṣẹ̀ ṣènáwó, ẹran ògún lọmọ òun máa ṣe. Gistlover lọmọ òun tó ṣẹ̀ṣẹ̀ ṣènáwó, ó ní mọ́tò ló máa pa àtọmọ ẹ̀ tó kù. Ó lọ́mọ òun tó ṣẹ̀ṣẹ̀ ṣènáwó, ó ní mọ́tò ló máa pa. Gistlover ló sọ bẹ́ẹ̀. Òun rè ó rí. Gistlover ní àtòun àtọmọ òun, mọ́tò ló máa pa ọmọ òun tó ṣẹ̀ṣẹ̀ náwó tìrantìran àti gbogbo ọmọ òun. Ó ní òun àtọmọ òun ò ní kú síbi táṣọ àwọn wà. Ó ní bring it on, bring it on, better lawyer wey sabi their work. Ẹ wò, bó o bá dáwọ́ fún wọn, ikú pa ẹ́. Bó o bá dáwọ́, àdàbí làwa gbé wá. Ẹ má dáwọ́ lọ́ọ̀yà o. Bó ṣe fẹnu ṣògbówó lọ́ọ̀yà nìyẹn o. Ó lè, ebi ti pa wèrè, ó ti lọ fowó jódorí mẹ́ lẹ́yìn omi ìjàpá. Ó lè, ẹ wo, ó ní bí kò enter my DM, that police shey dey use will be disgrace too. Ṣé ń gbọ́? Lẹ́yìn ìgbà tán gbowó tán, ṣé ń gbọ́? Ó ní I'm still looking for the policeman picture. Ṣé ti rí nǹkan tó ṣe nípa Mohbad? Ṣé ti rí nǹkan tó ṣe nípa Naira Marley? Ṣé ti rí nǹkan tó ṣe fún doctor, journalist? Ẹ ti rí? All of una go collect. Irọ́ ló pa. Ó lè, ẹ má dáwó o, ẹ má dáwó lọ́ọ̀yà. Bọ́n ṣe ní kẹ́ ẹ dáwó lọ́ọ̀yà fún Fọlá nìyẹn o. Adékọ́ọ̀tù la bá gbé document jáde. Gbogbo ọmọ ẹnu ṣó jẹ́ Sunday mú wá o. Owó lọ́ọ̀yà tẹ́ dá fún Fọlá bá wọlé. Ẹ gbọ́, lọ́ọ̀yà wo ló fẹ́ win ní case yìí lẹ́yìn tán ti gbowó tán wá bọ́ síta páwọn ò gbowó? Lè Gistlover ó lè, ẹ jẹ́ sáré post eléyìí káwọn èèyàn rí. Gistlover ó lè, ẹ má dáwó lọ́ọ̀yà o. Gistlover ló náwó jẹ́ o, ó ti fowó jódorí mẹ́tán o lè. Gistlover lọ́mọ òun tó ṣẹ̀ṣẹ̀ ṣènáwó, ológun ló máa pa tìrantìran. Ó lè, Gistlover ó lè, ẹ má dáwó o. Wọ́n jọ gba 2.650, wọ́n jọ gba 2.650 ní. Olè, olè, ẹ má dáwó o, ẹ má dáwó. Ẹ jẹ́ sáré lọ post eléyìí. Bó bá ṣe ń wà, máa máa fún ẹ jẹ. Bó bá ṣe ń wà, máa máa fún ẹ jẹ. Olè, olè, olórí burúkú olè. Nigerian police, ẹ mú David dáadáa, ó mọ Gistlover. Wọ́n jọ pín owó wa ní. Ẹ mú wọn re. Ẹ olè, olè, àṣírí Gistlover ti tú. Olè, olè, olè.
Gistlover olè, olè, ẹ má dáwó. Wọ́n jọ pín 2.650 ní. Bó ṣe pa Mohbad nìyẹn, bó ṣe pa Mohbad. Ẹ má dáwó, ẹ má dáwó fún Gistlover, ẹ má gba lọ́ọ̀yà fún David. Òun àti Gistlover jọ pín 2.650 ní. Ẹ gbèsè ti wọlé, wọ́n ti fowó jóde rí mẹ́wọ̀n rówó party, wọn ò rówó party. Oní donation sangangan, olè, olè. Truly, Adotoshi is living by ransom. Mo sọ fún, mo tú àṣírí ẹ. Olè, Gistlover, olè, kò lè ṣiṣẹ́. Bó ṣe wá purọ́ nìyẹn pé kẹ́ wá dáwó fún ẹnu ìṣó adékọ́ọ̀tù. Àwọn èèyàn dá 20 million àbí 50 million la bá gbé evidence. Evidence eléyìí mo ti post yẹ. Lọ́ọ̀yà wo lẹ fẹ́ gbà? Ẹni kí Gistlover kan 2.650 tán jọ pín. Olè, olè. Ó lọ́mọ òun tó ṣe ẹ̀ṣẹ̀náwó, ológun ló máa yí ẹran ẹ̀ mọ́lẹ̀ tìrantìran. Olè. Ẹ always subjecting Lizzy to bully every other business day. Leave my hair. Olè. Ó lọ́mọ òun tó ṣẹ̀ṣẹ̀ náwó, ó ní ògùn lákàyé ọ̀ṣìnrìn mọ́lẹ̀, òlàṣán lè fẹ̀jẹ̀wẹ̀, òlómi lè fìmọ̀kímọ̀ bora. Ó ló máa yí ẹran ọmọ òun, ó ló máa yí mọ́ yẹ̀pẹ̀. Jẹ́ tútù fún ẹ. Gistlover, ọmọ ẹ tó ṣẹ̀ṣẹ̀ ṣènáwó, ògùn ló máa lo ẹran ẹ̀ mọ́ yẹ̀pẹ̀ fún abalẹ̀ èṣù tí bọ́tọ́ bá balẹ̀ kò kí ń padà sẹ́nu mọ́. Ó lè ó fẹ́ lọ bully àwọn ọlọ́pàá. Òun ló gbé wa lọ station o, òun ló gbé wa lọ sí station, òun ló tún bully ọlọ́pàá. Bó ṣe ṣe fáwọn ará Ìdúmọ̀tà nìyẹn ńgbà tí ṣọ́ọ̀bù wọn jóná, ó sá lọ ni. Mi ò sọ fún yín. Ó lè bẹ́gibẹ́gi ambassador, abatèèyàn jẹ́ gba fóònù, abatèèyàn jọ gbowó pa, abatèèyàn jẹ́ party invitation. Olè, olè, Gistlover, olè, olè. Lọ́wọ́ ṣẹ́ṣe bèbí ti ṣẹ́jú. Olè. After dorí mẹ́gbèsè ló kù. Olórí burúkú, olóbòwò ẹ̀rìmọ̀, olóbòwò ẹ̀là, olóbò pìpìrì, olóbò gèlèmọ̀, olóṣì. Wọ́n ti gé awé òbòkú sóbò wèrè, ó wá yọ̀ yẹn ṣuṣuru. Àwọn yẹn yà yẹrí, kò sówó ń bí ẹ̀ṣọ́ padà ṣekù. Ẹ̀ padà, ẹ̀ padà. Olóṣì, olè, Gistlover, olè. Ẹ̀sìn dé, ẹ̀sìn dé o. Àbùkù kan Gistlover, ẹ̀sìn dé o, ẹ̀sìn dé gbẹgbẹgbẹ, ẹ̀sìn dé o. Àbùkù kan Gistlover, ẹ̀sìn dé, ẹ̀sìn dé, ẹ̀sìn dé. Ó dùn mọ́ mi gàngàn. Olórí burúkú bẹ́ bọ́ síta ni. Ó máa mọ sàárè àwọn ọmọ ẹni. Adótòṣì failed actress. Tó o bá bí gba ọmọ, ó máa mọ sàárè àwọn ọmọ ẹ, ó máa rùkú àwọn ọmọ ẹ wá bẹ́ẹ̀ nílé. Ogun lákàyè máa, ó máa lo ẹran ọmọ ẹ mọ́yẹ̀pẹ̀ báyìí ni. Olè, olórí burúkú, olòṣì, àfipágbowó, olè, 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 olòṣì, olórí burúkú. Ọkùnrin ló ń gbèjẹ ni, obìnrin ló ń gbèjẹ ni, ọmọdé ni, àgbà ni, wọ́n fẹ̀mí wọn di tọmọtọmọ wọn. Olòṣì, káwọn èèyàn tún wá dáwó. Ńgbà tí wà tí David jọba 2.650, ṣé ẹ pín àwọn èèyàn ń bẹ̀? Mò ń bèrè pé ṣé ẹ pín àwọn èèyàn? Ṣé ẹ pín àwọn èèyàn níbẹ̀? Mò ń bèrè. Lọ́wọ́ ṣẹ̀ṣẹ̀ olè, olè. Ikú mi ló máa pa, ìwọ ló máa gbakú mi kú. Àwọn ọmọ ẹ máa gbakú àwọn ọmọ mi kú. Àwọn tó ń tẹ̀lé ẹ máa gbakú àwọn olólùfẹ́ mi kú. Olè. Ó tún rí orí Ọlájí Race Cottage. Olórí burúkú, ó bẹ́ bọ́ síta. Olè, lọ́wọ́ ṣẹ̀ṣẹ̀, lọ́wọ́ ṣẹ̀ṣẹ̀, olòṣì, olè, olè, Gistlover, olè.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face.
TV wòsùwòbí.